Ṣí lọ́dún yìí.
Àṣẹ.
Gbogbo ohun tẹ́ ẹ lé ní 2023 tí ò bọ́ sí, á bọ́ sí lọ́dún yìí.
Àṣẹ.
Lágbára Ọlọ́run. Lágbára Olúmọ. Lágbára àwọn ẹni tọ́lọ́run tó gbé lé ayé fún.
Okay.
Lágbára ọkùnrin, lágbára obìnrin, lágbára ọmọdé, lágbára àgbàlagbà. Àdúrà yín máa gbà. Gbogbo yín pátápátá àdúrà yín ó gbà. Ẹ ní ṣìṣe.
Àṣẹ o.
Àwọn ìyá wa náà, ẹ ní ṣìṣe.
Àṣẹ.
Àwọn ọmọ náà, ẹ ní ṣìṣe.
Àṣẹ.
Lágbára Ọlọ́run. Gbogbo apáta tí kálukú wá fẹ́ ní yóò ṣe máa tẹ̀ wá lọ́wọ́.
Àṣẹ.
Ọdún ọdún ayọ̀ ló máa jẹ́ fún wa. Ọdún ilé kíkọ́, ọdún mọ́tò rírà, ọdún ìṣerere ló máa jẹ́.
Àṣẹ.
Lágbára Ọlọ́run. Ẹ̀mí yín á gùn. Ẹ ní ṣàárẹ̀.
Àṣẹ.
Ẹ ní ṣàárẹ̀.
Àṣẹ.
Àárẹ̀ ò ní ṣe yín.
Àṣẹ.
Àárẹ̀ ò ní ṣe gbogbo wa.
Àṣẹ.
A ní kúkú ìyà, a ní kúkú òṣì. Gbogbo ọmọ tó jáde lágbára ká gbogbo wa máa ṣe oríire lókè.
Àṣẹ.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Àní rí wàhálà lórí ìyàwó, àní rí wàhálà lórí ọmọ, àní rí wàhálà lórí ara wa, àní rí wàhálà lórí ẹbí wa, àní rí wàhálà. Gbogbo ẹni tí wàhálà máa kàn tó máa kàn wá, àní rí. Lágbára Ọlọ́run, ọdún ọdún ayọ̀ ló máa jẹ́. A máa wá sílé fún yín láìpẹ́. Á sílé fún yín láìpẹ́.
Àṣẹ.
Lágbára Ọlọ́run.
Àṣẹ.
Mọ́tò máa wọlé. Mọ́tò tuntun á wọlé.
Àṣẹ.
Mọ́tò tuntun máa wọlé.
Àṣẹ.
Mọ́tò tuntun máa wọlé.
Àṣẹ.
Tàṣẹ tàṣẹ ni.
Ìyá mi.
Mọ́tò tuntun máa wọlé.
Ọmọ alálùbáríkà náà ti wọlé.
Ọmọ alálùbáríkà wọlé. Lágbára Ọlọ́run. Ìyàwó alálùbáríkà wọlé. Bó bá sì ti wọlé,
Ìyàwó alálùbáríkà tẹ̀ ti wọlé.
Ọlọ́run máa bá mi ṣe ọmọ fún un.
Fún rẹ̀ ni Ọlọ́run pèsè ọmọ gidi, ọmọ
Ọlọ́run máa bá mi ṣe ọmọ fún un.
Àṣẹ.
Ọlọ́run á ṣe ọmọ fún un.
Àṣẹ.
Ọmọ alálùbáríkà ọ̀dọ̀ Ọlọ́run á ṣe fún un.
Àṣẹ.
Ọlọ́run á bá mi ṣínú ẹ̀. Bí mo ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́, á máa ṣẹ bẹ́ẹ̀.
Àṣẹ.
Ọlọ́run á ṣínú ẹ̀. Lágbára Ọlọ́run. Á finú ṣoyún, á fẹ̀yìn gbọ́mọ.
Àṣẹ.
Á wà kó mọ.
Àṣẹ.
Ní ọjọ́ ọjọ́ náà, gèlè mi á tó báyìí. Ó ṣe fìlà ni mo bá dé náà ni á tó báyìí. Lágbára ọdún yìí náà ni o. Lágbára Ọlọ́run. Bí ire ọmọ tuntun ṣe ń wọlé, ní ire ilé kíkọ́ máa máa wọlé.
Àṣẹ.
Ní ire mọ́tò ló máa máa wọlé.
Àṣẹ.
Ire owó ńlá máa wọlé.
Àṣẹ.
Ire contract máa máa wọlé.
Àṣẹ.
Ire àlàáfíà máa wọlé.
Àṣẹ.
Ire ẹ̀mí gígùn máa wọlé.
Àṣẹ.
Á wọlé fún ẹ, á wọlé fún gbogbo alápapọ̀.
Àṣẹ.
Lágbára Ọlọ́run. Ẹ ní Ó ti rí
They say amen now. Na prayer.
Kò yí padà o.
Because you no hear wetin they talk. See, no mean say make you no say amen. Na prayer. We go pray say you go prosper, you go do this. Say you go marry wife this year, you go born twins this year.
Ọmú ìyá dùn. Ẹ ṣé.